Orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China ti ṣetán àti ní àsọyépọ̀ àti ìfikùnlukùn lójúnà àti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè méjèèjì. Ìjọba àpapọ̀ ti ró 5,000 ojúlé lágbára ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ káalẹ́, ẹ káàtòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè China ti jọ ń fikùn lukùn tí wọ́n sì jọ ní àsọyépọ̀ lójúnà àti mú ìdàgbàsókè àti àgbéga bá orílẹ̀-èdè méjèèjì nínú àpéjọ kan tó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá 2023. Musa Abubakar ló jábọ̀ ìròyìn wípé àwọn ìgbìmọ̀ yìí ló ti ń jọ ní àsọyépọ̀ láti jẹ́ kí omi tuntun rú, kí ẹja tuntun sì wọnú rẹ̀, kí ìgbèrú, ìdàgbàsókè àti àgbéga ó lè wáyé láàrin orílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè China. Àwọn òṣìṣẹ́ ìdájọ́ jákèjádò ilẹ̀ Nàìjíríà ń ló ti péjú pésẹ̀ sí olú ìlú ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta, láti jọ pẹ̀kẹ́lu àwọn onírúurú ìpèníjà tí ó kojú ètò ìdájọ́ àti ìmúlò ìdàgbàsókè léyìí tí yóò ran iṣẹ́ ètò ìdájọ́ lọ́wọ́ jákèjádò ilẹ̀ Nàìjíríà. Eléyìí ń wáyé látara àti mú ìgbélárugẹ àti láti fún ètò ìṣe ìdájọ́ lórílẹ̀‐èdè yìí lókun àti agbára sí i lọ́nà ìgbàlódé, léyìí tí wọ́n ń wá ọ̀nà ìmúṣiṣẹ́ àti ọ̀nà tuntun tí wọ́n fi máa gbé ètò ìdájọ́ kalẹ̀ lórílẹ̀‐èdè yìí nírọ̀wọ́rọ̀rùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí síwájú sí i láti ẹnu Yẹmi Dálémọ̀.
Ìpàdé àkọ́kọ́ fún ti ìpẹ̀tùsááwọ̀ láì lọ sí ilé-ẹjọ́ fún àwọn adájọ́ nílẹ̀ Nàìjíríà ni ó doríkọ ọ̀nà láti lè mú kí àwọn adájọ́ yìí máa ṣe àmúlò ìlànà mìíràn sí ìpẹ̀tùsááwọ̀ nípa lílo ètò ìpẹ̀tùsááwọ̀ láì lọ sí ilé-ẹjọ́, ìyẹn ní tùbíǹnùbí, láti lè máa yanjú àwọn aáwọ̀ kí wọ́n sì fún àwọn tí wọ́n ní aáwọ̀ ní àǹfààní ọ̀nà láti lè yan ọ̀nà mìíràn tí wọn yóò fi lè gbà yanjú ìṣòro tí ó ń kojú wọn. Ààrẹ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìpẹ̀tùsááwọ̀ nílẹ̀ Nàìjíríà, Ọ̀gbẹ́ni Agada John Edachi, àti onídàájọ́ àgbà ní ìpínlẹ̀ Ògùn, onídàájọ́ Mọ́túnmọ́lá Dípẹ́ọlú, ṣàlàyé pé ètò ìpàgọ́ yìí ni yóò ṣí àǹfààní sílẹ̀ fún àwọn akópa láti lè máa ṣe àmúlò ètò ìpẹ̀tùsááwọ̀ láì lọ sílé ẹjọ́ láti lè mú kí ẹjọ́ yanjú ní tùbíǹnùbí. Àwọn akópa níbi ètò yìí ni wọ́n ní àwọn fẹ́ kí á mú ètò yìí lọ́kùnkúndùn kí ó sì fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn adájọ́ láti lè máa wá ọ̀nà láti lè mú àgbéga dé bá ìlànà náà. Ìpàgọ́ ọlọ́sẹ̀ kan ní tí ó ń lọ lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Ògùn ní àkórí rẹ̀ jẹ́ ojúṣe pàtàkì tí ẹ̀ka ètò ìdájọ́ ní nínú mímú àgbéga dé bá wíwá ọ̀nà mìíràn láti máa yanjú aáwọ̀. Yẹ̀mí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.
Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ń ti ní lọ́gán ni àwọn yóò fi ìwé ìṣúná owó ti ọdún 2024 léde nígbà tí àwọn bá ti ṣàyẹ̀wò rẹ̀ ní fínífíní ní kété tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ti buwọ́ lù ú, léyìí tí yóò jẹ́ ìṣúná owó ti ọdún tó ń bọ̀ bẹ̀rẹ̀ láti oṣù January títí wọ December ọdún 2024. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde níbi àgbékalẹ̀ ìpàdé àwọn ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ ìṣúná owó. Akọ̀ròyìn wa nílé ìjọba, Amina Saidu, ló jábọ̀ ìròyìn. Ó lé ní 5,000 ojúlé tí ìjọba àpapọ̀ ti ró lágbára ní ìpínlẹ̀ Ọ̀ṣun lójúnà ètò kan tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè àti ìgbáyégbádùn ìdásí ọ̀rọ̀ ẹni ló ní pàjáwìrì. Ètò tí wọ́n gbé kalẹ̀ yìí, léyìí tí ó jẹ́ dídásí ọ̀rọ̀ ọmọ ènìyàn, òun ló ti wáyé nílùú Òṣogbo, léyìí tí àjọ àwọn tó ń rí sí nǹkan pàjáwìrì lórílẹ̀-èdè yìí gbé kalẹ̀ jákèjádò ìpínlẹ̀ 16 tó wà 36 tó wà nílẹ̀ Nàìjíríà àti Àbújá láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó lùgbàdì omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù àti àwọn tí ìṣẹ̀lẹ̀ láburú ìṣẹ̀lẹ̀ sí tíṣẹ̀lẹ̀ láburú yìí ṣe ìpalára fún lọ́dún 2022. Fẹ́mi Àfáríogun ló jábọ̀ ìròyìn.
Àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà, INEC, ń ló ti fèsì àìtẹ́nilọ́rùn sí ìròyìn tí wọ́n fi léde tako àwọn wípé ìgbẹ́kẹ̀lé àjọ INEC ò ṣẹnure, nítorí pé ìdá 9.5 nínú àwọn tó ń díje dupò nínú ìbò tó kọjá ni wọ́n pe àjọ INEC níjà lórí èsì ìbò tó wáyé lọ́dún yìí ní ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye ọ̀rọ̀ ìbò. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fún ìròyìn fún àwọn àjọ elétò ìdìbò, Sam Olúmẹ̀kàn, fi léde, ó jẹ́ ó di mímọ̀ wípé ìwé ìròyìn Guardians èyí tí wọ́n gbé jáde ní ọjọ́ 18 oṣù kẹwàá ọdún yìí, ìyẹn Wednesday 18th of October, ìròyìn náà ní awúrúju nínú, lẹ́yìn tí èyí tó pọ̀jù nínú rẹ̀ jẹ́ àgbélẹ̀rọ láti fi ṣe àtakò fún wọn. Àjọ INEC wá ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé ohun tí ò sunwọ̀n gbáà ní kí wọ́n fi ẹnu àtẹ́lu bu àwọn bí wọ́n ṣe ń gbìyànjú láti ṣe kòkárí ìdìbò àpapọ̀ tó wáyé lọ́dún yìí látàrí ìwé ìpẹ̀jọ́ tí àwọn tí èsì ìbò tẹ́ ẹ lọ́rùn pé léyìí tó sì jẹ́ wípé ohun tó sì bá òfin mu bí wọ́n ṣe lọ sí ilé ẹjọ́ ni. Kí ló wá dé tí wọ́n wá fojú fo gbogbo ìgbìyànjú wọn pẹ̀lú bí àwọn ṣe sa gbogbo ipá wọn, tí àwọn sì rí wípé ìdìbò náà lọ nírọ̀wọ́rọrùn tí ò ní kọ́nù kankan nínú? Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti orí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.